Praise the Lord, hallelujah. I want to the topic we are treating today might sound funny, but you need to use wisdom and spiritual insight to understand what I'm going to teach you today. Some of us are in bondage or are not receiving help simply because some of our helpers are in trouble. In my church, I tell people a lot of times, if you pray for yourself 2 times, remember to pray for your helper 5 times or even more. Because if God is going to bless you, He's going to send somebody with that blessing. And if that person is in trouble, that person will not have time for you. Let's go to the Bible to prove what I'm talking about. In the book of Daniel chapter 10, Angel Gabriel told Michael, I mean told Daniel, he said, the moment you prayed, God has sent me with answer. But the prince of Persia delayed me for 21 days. It was only Michael that came to help me. That's why I'm able to talk to you. After this, I'm going back. Remember, after Daniel prayed, he continued praying for 21 days before that angel came. So there are times your helper might also have problem. So if you don't pray for your helper, and the prayer of your helper is not enough, or the effort of your helper is not enough to solve that problem, you are also in problem. So Satan indirectly at times, if Satan cannot touch you, Satan will definitely go and block your helpers so that your helper cannot help you. Okay, let's look at this one again. God told Elijah, go to the widow, so, so, so place. Stay there. She will be the one feeding you until this drought is over. When Elijah got there, the woman said she had no food in the house except this small oil and this small flour. That's the reason why you saw me to go and pick those wood. After picking the wood, my plan is to fry the bread with this. After this cake, my son and I will eat. After that, we die. That is the person God told Elijah will be feeding Elijah till the drought is over. So the person God has sent out also has a problem. Elijah had to pray for her, to bless her, before he too could be blessed. The same thing goes for Elisha. When Elisha, in the second book of Second King, when that widow went to Elisha, look, my husband took a loan and he used our 2 children as guarantee. Now he's dead and he hasn't paid, so they want to come and collect my children. And if they collect these children, I will die. Elisha said, I too don't have anything in the house. She came to Elisha to help, but Elisha said he too doesn't have anything in the house. So you need to be praying for your helpers. If God is blessing your helper, God is protecting your helper, God is saving your helper, your helper has good health, that's when your helper will be free enough to help you. So remember to be blessing your helpers as from today, and you see the difference. Stop concentrating on the power, all the prayer, all the concentration on yourself. Pray for your helpers. You don't know them. If you know them, pray for them with their name. If you don't know them, pray. I don't put names in my helper. I just say all my helpers, those I know and I don't know. And I pray for them. Victory prayer, deliverance prayer, blessing prayer, protection prayer, healing prayer, whatever they are going through that will disturb them. God, please help me to bless my helper and protect them. Shalom. Ohun tí mo sọ ni pé, ohun tí mo sọ fún wa lénìí, ó nágbára díẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ yín pé ìdí tí ogun Àwọn yé àwọn òfiṣẹ́ táwọn fi rólé aláàánú ni pé olórí aláàánú wọn gan wà nínú ìdè, ó wà nínú ìṣòro. Mo máa ń sọ fún ọ ní ṣọ́ọ̀ṣì tèmi o, tó bá gbàdúrà fúnra ẹ lẹ́ẹ̀mejì, gbàdúrà fún olórí ẹ lẹ́ẹ̀márùn-ún àbẹ́mẹ̀wàá. Torí tó gun ayé tiẹ̀ bá ṣẹ́, tó gun ayé olórí ẹ ò bá ṣe, ogun ayé ẹ ò ṣẹ́ o. Torí ńgbà tó jó olórí ẹ bá rójú ráyè ló máa tó ràn ẹ́ lọ́wọ́. Ogun ń ja olórí ẹ, kò lè ráyè títí ẹ, ìpọ́njú tiẹ̀ ló máa fèsì. Ó gbà tọkàn ẹ bá balẹ̀ kó tó ráyè títí ẹ. Ẹ jẹ́ ká mú nínú ìwé Daniel orí 10. Angel Gabriel sọ fún Daniel pé kété tó ti gbàdúrà lọ́nà tí ní kí wá fún ẹ lésì àdúrà rẹ̀. Bíbélì sọ pé Daniel gbàdúrà, kò jẹ kò mu, ó dẹ̀ gbàdúrà fún odidi 21 ọjọ́, 21 days. Gbàtẹ́jẹ́ Gabriel adé ní kété tó ti gbàdúrà lọ́nà tí rán mi sí ẹ o, kí wá fún ẹ lésì àdúrà o. Balógun pásíà ló ń dènà òun o, ọpẹ́lọpẹ́ Holy Michael tó wá ràn mí lọ́nà mo ṣe wá fún ẹ lésì àdúrà ẹ̀. Ó dẹ̀ dènà mi fódìdí ọ̀sẹ̀ 3, 21 ọjọ́. Daniel tó jẹ́ kété tó bá ti gbàdúrà ló máa ń résì. Ó wá gbàdúrà, kò wá résì àdúrà for 21 days, láì mọ̀ yìí pé ẹni tọ́lọ́run rán kó wá ṣe òun lóore, Sátánì ti dènà. Bó ṣe ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ wa nìyẹn. Tápá Sátánì ò bá ti ká wa, á lọ dènà olóore wa. Ẹ jẹ́ àtúwò Èlíjà. Ọlọ́run sọ fún Èlíjà, lọ sílé obìnrin opó ẹ̀ bẹ́ẹ̀ kó jókòó sí títí yẹn yóò fi kúrò lẹ́nu inú ẹ̀wọ̀n àbọ̀ ẹ̀. Bàtẹ́ Èlíjà débẹ̀, ẹ ṣe à Olúwa mi, kò sí nǹkan kan lè igi torí tí mo lọ gé yẹn, wọn bá kòlòbó òróró kékeré àti ìyẹ̀fun kékeré tó kù, mo ní kí n fi dín àkàrà kémi àtọmọ mi jẹ́ ká dẹ̀kù. Ọlọ́run sọ pé obìnrin yẹn ló máa bá Èlíjà. Ah, Èlíjà náà ya rọ̀jò àdúrà, ogun yẹn ṣẹ́, obìnrin náà dẹ̀ ràn Èlíjà lọ́wọ́. Èlíṣà ńkọ́? Ìgbà tí ọkọ tiẹ̀, ọkọ obìnrin yẹn lọ yáwó, ó fọmọ yáwó èlé, ó kú kò sanwó, wọ́n fẹ́ wá kó àwọn ọmọ ẹ̀. Àwọn obìnrin yẹn lọ bẹ́ẹ̀, alàgbà, ẹ rántí ọkọ mi yẹn rere ní o, ó yáwó èlé, ó dẹ̀ ti kú o, wọ́n dẹ̀ fẹ́ wá kọ́ ọmọ o, tó ọmọ ló fi dógò o. Tó bá yẹ kọ́ ọmọ Èlíṣà ní èmi náà ní nǹkan kan lé tí máa fún ẹ. Ó dáa, kí ni wọ́n ní oníkòlòbó rere kékeré ẹ yá. Èlíṣà wá gbàdúrà fún olóore tó yẹ kó ṣe é lóore. Ìgbà mìíràn náà lè ní ìṣòro títì ẹ̀ tó ń dojúkọ. Kò yẹ pé kò fẹ́ ṣe é lóore, ṣùgbọ́n ìdòrò tó ń dojúkọ gan ò jẹ́ kó ráyè títì ẹ̀. Tó bá ṣe ń gbàdúrà káyé ẹ̀dá ló máa gbàdúrà fáwọn tọ́lọ́run máa rán sí ẹ. Àwọn tó bá mọ orúkọ, o lè forúkọ wọn sí, ṣùgbọ́n èmi mò ń forúkọ sí àwọn tó máa rán sí mi, àwọn tó mọ̀ tó rán sí mi lórí nǹkan báyìí. Ọlọ́run, màá gbàdúrà lé wọn lórí dáadáa. Ọlọ́run ṣẹ́gun fún wọn, bá ń wò wọ́n sàn. Ogun tó bá ń jà wọ́n, ogun tó ń dà dílé wọn láàmú, tó ń da business wọn láàmú, Ọlọ́run ṣẹ́ fún wọn. Ọlọ́run gbàdúrà fún wọn. Olóore mi gbọ́dọ̀ nífọ̀kànbalẹ̀, olóore mi gbọ́dọ̀ rojú ráyè, olóore mi gbọ́dọ̀ nísinmi, ayé olóore mi gbọ́dọ̀ dára. Ìgbanẹ́lẹ́dàá àtàngẹ́lì olóore yẹn máa sọ pé ló máa fi sí lọ́kàn pé kó lọ sanjọ́ fún ẹ. Ẹlòmíì fẹ́ ṣe wá lóore, ṣùgbọ́n torí ìpọ́njú wàhálà tó ń gan ńlá kọjá, kò ráyè títí wa. Àwa náà dẹ̀ lè ní ìsinmi àti pé ẹ máa gbàdúrà fún ẹni tí àwọn tó yẹ kó ṣe yín oore tẹ́ gbé lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ wá rọ̀ àwọn tó wọ́ Ọlọ́run fi tó fore yìí rán o. Ọlọ́run báyìí báyìí báyìí, gbọ́kọ̀ gbọ́dọ̀ dínà wọn, ogun gbọ́dọ̀ jà wọn, ọkọ wọn gbọ́dọ̀ bá wọn jà, ìyàwó wọn gbọ́dọ̀ bá wọn jà, ọmọ wọn gbọ́dọ̀ síkì, ilé wọn gbọ́dọ̀, olè gbọ́dọ̀ jà wọn, ara wọn gbọ́dọ̀ yá. Gbàtọ́ bá nífọ̀kànbalẹ̀ lẹ́hun tí ẹ̀mí mímọ́ ń sọ sí wọn lọ́kàn, àbí táńgẹ́lì wọn tó mọ orí ìyà tó ń jẹ lórí wọn tó sọ lọ́kàn, lọ́sẹ̀ máa pé ó yẹ káwọn ṣe é lóore. Kò jù bẹ́ẹ̀ lọ. Shalom. Like, share, comment, press the notification bell.